Tó Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjọpè, agbẹnumọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọba àgbà tí gbàrà àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ lọ́fẹ̀ẹ́. Elédùmarè, adúpẹ́ òpó jí wa sáyé, ó kà wáyé láàárọ̀ yìí. Ọba tó ní kápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba àjípọ̀jọ́ kúdà, adúpẹ́ o. Ìbà àwọn akáṣọlérí mọ̀rẹ̀rẹ̀ obìnrin bàmùbàmù tán yànyàn, ìbà yín o. Àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dé, àfijọ́ àgbààgbà tí sun kùtùkùtù mọ́wọ́, ìbà láàlú ògiri òkò òfẹ́ bàtà kùjó bàmùbàmù, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn sẹ̀jẹ̀, onímísùnmí láàárọ̀ yẹn sùn fún ẹ̀bọ̀rà síjẹ́ látọ̀ pa láàlú. Mọ́jàrí kò ṣe dáadáa nílẹ̀ Yorùbá, mọ́jàrí wàhálà, mọ́jàrí wàhálà. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o. Mọ́jà ṣẹ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà gun ayé, mọ́jà ogun alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fìn àwọn àgbàlagbà. Aṣọ ka ènìyàn, mọ́jà bá wọn tẹ̀ ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà. Elédùmarè, ó dọwọ́ rẹ. Mọ́jà bá rú wọn tó papọ̀, ó dọwọ́ rẹ o, Elédùmarè. Kíní kan ṣẹlẹ̀ tí Very Dark Man mú wá lórí ọ̀rọ̀ àwọn oníjáàdì mùsùlùmí. Ó tọwọ́ bọnú nǹkan kan tó bà mí lẹ́rù lánàá, ló jẹ́ pé ratel ni a ní lè mú fídíò yẹn wá nítorí pé mi ì fẹ́ kí àwọn YouTube tó ń dá mi lọ́wọ́ kọ́ lórí àti publish fídíò yẹn. Ìrìnàjò kan bẹ tí Very Dark Man gbé wa rìn lánàá, pé ó fẹ́ ká mọ̀ pé agenda ni gbogbo rẹ̀ láàrin tí ń ṣẹlẹ̀ yẹn, pé agenda ni, pé ìsídà wọn fẹ́ islamize or take over. Ẹ pé islamize and take over the same thing ni, wọ́n jọjọ́ nípa pọ̀ ni. Ó wá mú wa lọ wo fídíò kí ló kọ ọ̀gbẹ́ni Boko Haram bàkà báyìí, fídíò Shekau, níbi tí Shekau yẹn tó ti ń ṣàlàyé pé àwọn fẹ́ take over pátápátá. Meanwhile, Shekau ti jẹ́ ìmáàmù rí ní mọ́ṣáláṣí kó tó di pọ́n dẹni tí ń gbébọn. Yẹn ń jẹ́ kó mọ̀ yín wá pé kí ni ìyàtọ̀ tó wà láàrin Shekau nígbà tó wà ní ìmáàmù tí ń kírun fáwọn jàmọ́, tí ń ṣe wáàsí fáwọn jàmọ́, sí bí àwọn mọ̀fútì Ìwó, àfa Sherifudeen, Dr. Sherifudeen, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ tájálì súnà lẹ́nìí. Ibi tí Shekau ti bẹ̀rẹ̀ làwọn náà ti bẹ̀rẹ̀ wọn, títí táwọn náà fi dẹni pé àápa àwọn ẹni tán fi dèrò ẹni tí ń pààyàn. Ṣùgbọ́n tẹ bá ra àwọn àfa tá ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, tọ́jú ní wáàsí, tí wọ́n bá gbọ́dọ̀ yẹn, wọ́n fẹ́ máa deviate, wọ́n máa gbé wa kúrò lórí ilé yẹn pé kì í sọ̀rọ̀ ṣẹ̀ríà ni, pé ọ̀rọ̀ pé wọ́n kàn ń ṣe tinú wọn ni. Ẹ má jẹ́ kó fi story bọ́ yín o. Pàápàá jùlọ Alájà Akéwùgbà Gold, ẹ má jẹ́ kó fi story kan fi kó yín lómi ọbẹ̀. Alájà Akéwùgbà Gold, gbogbo story tẹ́ sọ nínú fídíò yìí kan tẹ́ sọ pé gbogbo kí ni wọ́n ń ṣe yìí, wọ́n ń kidnap, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe kíní kan, kì í ṣe intention àti ṣe ti mùsùlùmí, wọ́n fi ń wọ́wọ́ ní irọ́ gbogbo ẹ̀, irọ́ funfun. Àwa kọ́lẹ̀ ń bá wí pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ ń sọ. Ẹ̀ẹ́dọ́gbọ́n pọ́n ìsìláàmù lé lójú wa pé ìsìláàmù ò ní í ṣe pẹ̀lú kidnapping, pé àwọn èèyàn ń ṣe intentionally láti fi rówó ni. Tàdé ní evidence nínú Kùránì. Mi ò ní kó ti Kùránì, mi dẹ̀ ní kó ti àdìsí tó sọ pé kí wọ́n máa jíyàn gbé, wọ́n máa gba ransom. Ó wà dáadáa. Ẹ̀yin gan ò lè sọ pé kò sí, torí ẹ̀ ti kà láàárọ̀ yìí. Ẹ kàn fẹ́ ká mọ̀ ní ojoojúmọ́ lẹ́nu lọ́yọ̀ ojú wo Pé ṣé irú kíní tó yẹ kó wà nínú ìwé yìí? Àìmọye tó wà ń bẹ̀ táṣìírí rẹ̀ ń bọ̀ wá tú lọ́la, táwọn èèyàn ṣe gibò mọ́lẹ̀ bọ̀. Kì í ṣe ibi tá à ń lọ nìyẹn. Bó là ń lọ gangan? Níbo là ń lọ? Bó o ní ẹ̀sìn kan, introduction ẹ̀sìn kan ó ṣe wà tí ó dúró lórí ìpànìyàn? Ẹ lọ wo gbogbo àgbáyé bàgbáyé ṣe tó yìí, tẹ́ ẹ bá pe ọmọ òpónlò tí ò tí ju 4-5 years lọ jáde pé nínú gbogbo Nàìjíríà tó wà láyé, èwo ní mùjẹ? Ká wọ́n pé ẹ̀sìn wo ni ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀? Kò sí ibi tí mind everybody, even ẹ̀yin tẹ́ jẹ́ àfà, kéèyàn béèrè question lọ́wọ́ yín pé nínú ẹ̀sìn tí ń bẹ láyé, ẹ̀sìn wo lẹ̀sìn mùjẹ̀mùjẹ̀? Mind yóò ṣe kù, yóò sọ fún yín lọ́kàn yín. Tẹ́ ẹ̀ bá tẹ̀ sọ jáde, tẹ́ ẹ̀ wá rọ́pa, ọkàn yín yóò sọ fún yín pé ẹ̀sìn tẹ́ ẹ̀ sìn ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀. Òní rẹ̀ jẹ́ sójú. Mo rí kinní kan lánàá tó bà mí lẹ́rù. Àwọn boys ń lọ ṣe nǹkan kan sìn, èmi náà dẹ̀ ti bẹ̀rẹ̀ wádìí lórí ẹ̀. Tó bá lọ jóòtọ́, àwọn èèyàn ẹ̀sìn Islam wọ́n kàn fi ń waste time ara wọn ni o. Wọ́n ní tí òkú bá kú, tí àwọn ọmọ olóòkú ti wẹ òkú wọn tán, àwọn ìsọ̀rí èèyàn kan nù Islam, wọ́n ń pè wọ́n làdáni. Àwọn méjì wọ́n wà wọlé tí òkú, wọ́n lé àwọn ọmọ olóòkú bóde. Wọ́n ní wọ́n wà mú bíléèdì, wọ́n fi dúnbù òkú tó ti kú. Ó ní nǹkan tí wọ́n kì í pé kó kú rẹ má bàa jẹ́ gífà, kó má bàa kú gífà, pé ẹ̀jẹ̀ gbọ́dọ̀ jáde lára ẹ̀. Tí ọ̀rọ̀ yẹn bá lọ jóòtọ́, wàhálà ni o. Ẹ má jẹ́ parọ́ tàn jẹ, wàhálà ayérayé. Tí ọ̀rọ̀ yẹn bá lọ jẹ́ òdodo ọ̀rọ̀, wàláì wàhálà ni. Torí àwọn kan wà tí ò tiẹ̀ fẹ́ jáde lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, tá bá rí èrò tí ó jáde yóò ti pọ̀ jù. Ní tí ò yẹ kí tí ó máa gbọ́ ni. Ẹ jẹ́ ń lọ wò náà bóyá máa rí fídíò yẹn kí n dọ́gbọ́n mu wá.
Àṣé lóòótọ́ ni, àṣé lóòótọ́ ni pé àwọn òkú wa tí wọ́n kú sínú Ìsìláàmù, àṣé lóòótọ́ ni wọ́n fi wọ́n ń rúbọ ni. Mo fi Olódùmarè búra, òótọ́ ni. Gẹ́gẹ́ bí MS Bàbá ṣe sọ, tí òkú bá kú sínú Islam, tí wọ́n bá ti wẹ̀ tán, àwọn kan máa ń wọlé tọ̀ tí wọ́n ń jẹ́ làdáni. Làdáni nípò wọn. Every òkú Islam, làdáni gbọ́dọ̀ wọlé tọ̀. Wọ́n wá sọ pé àwọn ò fẹ́ kí òkú yẹn ó kú ikú gífà. Tẹ́ ẹ bá máa ń fura, tẹ́ ẹ bá ní parọ́, tẹ́ ẹ bá parọ́, ètò láyé wà ń bíbí, Ifámọ̀ geography wà ń bíbí, Malik Musa wà, á pè wọ́n. Wọ́n á mú bó ṣe blade or any sharp, sharp object, wọ́n á fi rẹ́ ọ jọ́ kó jẹ́ pé ẹ̀jẹ̀ díẹ̀ ó tiẹ̀ ta sílẹ̀ pẹ̀lú Allahu Akbar. Wọ́n ó ṣe àwọn, wọ́n ka àwọn kọ̀ọ̀kan sí lédò Lárúbáwá, wọ́n sì tán blade kẹ́jẹ̀ yẹn kán sílẹ̀, ìtàjẹ̀ sílẹ̀, wọ́n á ta ẹ̀jẹ̀ sílẹ̀ kó má jẹ́ pé ó kú ikú gífà. Àṣé lóòótọ́ ni ẹ̀ ń fi wá rúbọ, ẹ̀ ń fi wá rúbọ. Tó bá wù ọ́ jí, tó bá wù ọ́ má jí, tó bá wù ọ́ kúrò, tó bá wù ọ́ má kúrò, tó bá kúrò náà, tó bá kú náà, wọ́n á fi ẹ́ rúbọ ni last last. Wọ́n á tún wá kọ òkú ẹ̀, wọ́n á kojú rẹ̀ dá ibi tó o mà táwọn ọ̀rẹ́ rìn rìn lè mọ́ débọ̀ ẹ̀ rí.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ láti àwọn ẹnu bàbá wa yìí. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ béèrè ìbéèrè pé ṣé lóòótọ́ ni àbí èyí tí wọ́n sọ yìí o, irọ́ pátápátá gbáà ni o? Mo ṣe làbọ́rẹ́ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o.
Kọ́lọ̀ jẹ́ rí fídíò yẹn máa rí mú wa mọ̀. Ó jọ mí lójú gan pé irú àwọn kan báyìí lè máa ṣẹlẹ̀ láwùjọ wa, ká dẹ̀ mọ́ daṣọ bò ó, ká máa sọ pé bó ṣe rí nìyẹn. Ẹ brainwash àwọn èèyàn, ẹ wo iye ọdún, years táwọn èèyàn fi wà brainwashed. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ àwọn àṣírí kan láti ilẹ̀ Mẹ́kà, kíkú táwọn èèyàn ń kú. Àwọn tẹ̀tí mọ̀ tipẹ́tipẹ́ pẹ̀lú mi ò kan lè dira rẹ̀ kúrò Nàìjíríà lọ kú sọ̀hún torí kó lè bá ara lójọ náà wọ̀. Ewu tán brainwash àwọn èèyàn dé, òun ní máwọn èèyàn lọ ju bọ́ǹbù tí ó sì bọ́ǹbù mọ́ra nítorí àlùjánnà. Kí ló wà ní àlùjánnà? Ṣé sì fẹ́ wà ní àlùjánnà ni?
Táwọn àdúrà àwọn nǹkan tó wà lórí ilẹ̀ tá à ń gbádùn wọ̀nyí, ó fẹ́ wà ní àlùjánnà. Ta ló ṣe síbẹ̀? Ta lòyìnbó tó ṣe síbẹ̀? Sọlọ ní technician tí ń ṣe fúnra rẹ̀. Ẹ jókòó síbẹ̀, nǹkan máa brain wash yín, kí wọ́n sọ ayé yín di pòlòfo. Èmi ò mọ báwọn èèyàn bí ọ̀rọ̀ lásán ṣe máa ń kó sáwọn èèyàn ní brain tí wọ́n dẹ̀ dìdàkudà nínú ayé, tí wọ́n dẹ̀ ẹ fi mọ̀ pé púpọ̀ wà tó jẹ́ pé nígbà tí èèyàn fabẹ́ jóná ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán bí sínú ayé yìí, àwọn èèyàn tán tí ìyá wọn fabẹ́ jóná ló pọ̀ jù. Tí mọ̀dọ̀ wà, àwọn èèyàn kankan bá yín sọ̀rọ̀, wọ́n kàn twist brain yín, ẹ̀ẹ́dẹ̀ ní lè dá dúró, ẹ̀ẹ́dẹ̀ ní lè rí control mọ́, táyé fi parẹ́. Wọn ló pọ̀ jù. Báwo ni ẹ ṣe máa believe in religion láì ṣe pé bóyá wọ́n ẹ̀rí evidence? Kí ló fún assurance pé Ọlọ́run tá à ń sìn, tá à ń pariwo lójoojúmọ́ yìí pé Elédùmarè, obìnrin ni àbọ́kùnrin? Báìbù ní ó parọ́ fún wa, ó ní Ọlọ́run lolúwa dá wa ní àwòrán ara rẹ̀. Irú àwòrán wo? Irú àwòrán wo làwòrán ara rẹ̀? Tẹ gbogbo yín dẹ̀ wá believe lọ, nobody tó lè jókòó tó lè dánú rò wípé kíní yìí ò rí bẹ́ẹ̀, wọ́n fi twist brain yín ni. Àwòrán wo? Ta ló sọ fún yín pé Ọlọ́run inú sánmà ní gbé? Ta ló sọ fún yín pé wọn yìí bá Ọlọ́run pàdé nínú omi? Ta ló sọ fún yín pé wọn kì í bá pàdé lórí ilẹ̀? Ọ̀nà tó lọ́run gbà bá everybody sọ̀rọ̀ ló yàtọ̀ lọ rẹpẹtẹ. Ibi tẹ́sí pé Ọlọ́run ò dẹ̀ dáṣẹ́ ìyanu rẹ̀ dúró nínú ayé. Ẹ̀yin lẹ́yìn rò wípé ó ti parí ẹ̀ látàyè mọ̀ọ́mọ̀, kò pa kò dá dúró. Àìmọye òjíṣẹ́ Ọlọ́run lórí ilẹ̀ lọ, àìmọye tọ́lọ́run fi ń jọ́lọ́run lórí ilẹ̀ lọ tó pọ̀ lọ sálásù tí ò dáwọ́ dúró. Tẹ́ ẹ máa fẹ́ mọ̀ tó mọ́ Ọlọ́run, ẹ mọ̀ pé kì í ṣe tí iṣẹ́ rẹ dúró, iṣẹ́ rẹ ò dúró, iṣẹ́ continuity ni. Ẹ wá máa wo ibi tí nǹkan àwọn pépà tó ìwé tó ti kọ láti bí 2000 years, ó wá limit thinking ti yín sórí 2000 years ago. Táyé dẹ̀ ti tẹ̀síwájú, ayé ń predict bí tí ó ṣẹlẹ̀ in the next 10,000 years, èyí dẹ̀ dúró sórí 2000 years tó kọjá lẹ́yìn dúró lé lórí. Ọ̀rọ̀ ọgbà yẹn lẹ dúró lé lórí dè ní wákàtí tá a wà yìí ní ọjà yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn improve. Ẹ sọ àwọn èèyàn sínú ìgbèkùn. Tó wáyé pé báwọn Chinese ṣe ń ronú nìyẹn, àwọn Japan náà ṣe ń ronú, Amẹ́ríkà náà ronú, tí gbogbo Germany ronú bẹ́ẹ̀, ayé ò bá wà lójú kan ní bóyá làbá bóyá láàrin náà ìtàn, bóyá ní nǹkan tó pé mọ́tò wà. Torí ẹ̀kan gbogbo nǹkan ẹ̀kan dojú ẹ̀rú lọ nítorí pé sáfẹ́ ṣẹ̀ṣẹ̀. Mi fẹ́ lọ ẹ̀sìn púpọ̀, ẹ̀pẹ́ máa ń sọ pé mi fẹ́ lọ bẹ̀ because nǹkan ó bàjẹ́, mi fẹ́ lọ bẹ̀. Case kan ṣẹlẹ̀ fẹ́ mú wá fún yín, màá pa yín lẹ́rìn ni. Ẹ̀kọ́ kan náà a ní láti mọ rẹ́rìn ká máa bára wa ṣàwàdà. Ọmọ kékeré kan ni wọ́n mú lẹ́yìn ìkùlé, ó wá jẹ́ ọmọ àwọn ará bí ìfẹ́dàkọ wọn lọ́wọ́ bàbá. Mo fẹ́ kẹ́ wò ó.
Kí la ṣe fún yín tẹ́ ẹ fi jáde pàtàkì ẹ wá ń pa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ìwọ náà kú làárọ̀ yìí, ọ̀gbọ́n, ìwọ náà kú. Kí ló fẹ́ jí nulẹ̀? Ọ̀fẹ́ wá jalè. Èmi
Ṣé kíchìn wa tẹ̀lé gbá wọlé ni?
Èmi rí ọ. Ẹ parẹ́ ẹ̀kọ̀ọ̀kan, ẹ ń dún àwọn ọmọ wa lọ́rùn. Ìwọ náà kú. Ẹ bá mú ọ̀bẹ wá, ọ̀bẹ máa pa. Wo ọ̀bẹ náà, ẹ pa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan káàkiri, ẹ pa wá nínú ọ̀bẹ, ẹ ń dún àwọn ọmọ. Èmi náà pa ọ. Èmi ibi má débi mọ́ sọgbọ́ tọ́lọ́ tó ń débi ń pa ọ́. Ẹ ń pa wá káàkiri Nàìjíríà, àwọn bá bí ń pa wá.
Dáhùn fọmọlẹ̀.
Ẹ ó yá eré.
Tó pa yín lẹ́rìn àbí ò pa yín lẹ́rìn?
Mo fẹ́ fi ọmọ yẹn, mo fẹ́ fi ṣe àbúrò bàbá tó pàtàn ńlọrin láìpẹ́ yìí. Kò sí yàtọ̀ nínú méjèèjì. Bàbá yẹn ní òun náà ní.
Ọ̀yọ́ yìí.
Ìlọrin ló ní Ọ̀yọ́ yìí.
Oko Ìlọrin ni.
Oko Ìlọrin ni.
Ká tó aṣọ Ìwó.
Ká tó wá sọ Ìwó.
Oko Ìlọrin lòun náà.
Oko Ìlọrin lòun náà.
Ó sì níbi tàn àwọn ti jẹ́.
Ó sì níbi tàn tí wọn náà ti jẹ́.
Ìtàn tí Ìwó lọ́fà tí wọ́n fi dá wọn Dákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ lẹ̀.
Ìtàn tí Ìwó lọ́fà tí wọ́n fi dá Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lẹ̀.
Oko Ìlọrin lòun náà.
Oko Ìlọrin lòun náà.
Àwọn àgbàlagbà wọn máa.
Àwọn àgbàlagbà wọn, àwọn sì mọ̀ bẹ́ẹ̀.
Mo ń wo irú àwọn wo ní afọkùnmọ́ mi ìfẹ́ pè wọ́n lórúkọ burúkú jù tí wọ́n gbarú àfa yẹn lálejò tó fi ń sọ pé lọ́yọ̀ọ́ tá a wà yìí, oko Ìlọrin ni. Oko Ìlọrin bo? Ẹ mọ ìtàn ni. Kí Islam, even kí ìlú Ìlọrin ó tó exist ní Islam ti délẹ̀ Yorùbá o. Kì í sọ̀rọ̀ 400 ọdún tí wọ́n ti ń pe àwọn mùsùlùmí ní àwọn ẹlẹ́sìn Mali, tí wọ́n sọ di Málè, Màlé, ẹlẹ́sìn Ìmàlé, ẹlẹ́sìn Mali ni, torí àwọn Malians ní introduce Islam sí Old Ọ̀yọ́ Empire láyé Mansa Kankan Musa of Mali ní late 13th century ní Islam ti ń bẹ ní Old Ọ̀yọ́ Empire. Àmọ́ ńgbà tá a dé this present Ọ̀yọ́, bàbá tó bí bàbá tèmi kẹta àbí kẹrin lọ́hùn ń bẹ nú àwọn tí wọ́n jọ tí wọ́n tẹ̀lé Àtìbà láti Old Ọ̀yọ́ lé wọ ìlú Ìlọrin. Ibẹ̀ ni bàbá mi náà ti wá farabalẹ̀ kéwú tán yányán. Bàbá mi, bàbá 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 tèmi ń bẹnu ẹni tó padà nígbà Aláàfin Àtìbá dé present Ọ̀yọ́. Ó rántí ọ̀rẹ́ ẹ̀, ọmọ ìyá ẹ̀, ó ránṣẹ́ sí nílùú Ìlọrin pé kó máa padà bọ̀ wá sọ́yọ́ káwọn jọ establish ìlú yìí. Sẹ́lù yẹn lẹ́nìkan wá sọ wípé oko ni oko níbo? Ọ̀yọ́ Àtìbà, this present Ọ̀yọ́ Àtìbà, extension Old Ọ̀yọ́ Empire ni o. Kò dẹ̀ sí nínú ìtàn wípé ìlú Ìlọrin ja ogun wọ this present Ọ̀yọ́ rí. Ìlú Ìlọrin ja ogun lóòótọ́, eléyìí tí wọ́n jà tí wọ́n fẹ́ gbégbà ní Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ rise, wọ́n rí ìlú Ògbómọ̀ṣọ́ wọ̀. Lògbómọ̀ṣọ́ fi máa ń dá lórin pé ogun ò jàjàjà kó gbógbómọ̀ṣọ́ rí, kò sógun tó kọjá lára wọn, wọ́n á dá padà. Òṣogbo ni wọ́n fẹ́ padà gbà wọ ilẹ̀ Yorùbá kí àwọn ọmọ ogun Ìbàdàn ó tó dìde, kan tó lọ dá ogun yẹn padà, kan tó wá ṣẹ́gun wọn, wá dá wọn padà. Àti ogun jálumi tó tẹ̀lé, táìmọ̀ iye ọgọ́rùn-ún èèyàn kú sórí omi tí wọ́n wá látòkè ibẹ̀ ni wọ́n fi ń pè lógun.
Ṣe ẹ ti rí ẹrí bàbá yẹn? Ṣe ẹ gbọ́tọ̀ tó sọ ń pàtàkì lọrin? Gbogbo àwọn cases wọ̀nyí là ń bọ̀ wá sórí ẹ̀ láìpẹ́ yìí. Ó ní Ìlọrin ó ṣáájú Ọ̀yọ́, Ìlọrin nílùú, Ọ̀yọ́ ló kó. Ó ní Mọdákẹ́kẹ́ kankan pé after àwò pé Ìwó gan ṣáájú àwọn Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé tí wọ́n bá ọ̀rọ̀ ẹ̀sìn lọ, ṣé ẹ tó kó ọ̀rọ̀ ẹ̀sìn tá kó lọ fún wa? Ara àwọn nǹkan tí mo fẹ́ ká máa kíyèsí nìyẹn. Nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ń gbé Ìlọrin ṣáájú Ọ̀yọ́. Àwọn nǹkan wọ̀nyẹn ò wọ́ọ̀tí kéèyàn máa create time fún láti máa fi sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wo bàbá yìí dáadáa, bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ̀gbọ́n ọmọ tí wọ́n ń lé kiri tí wọ́n náà fẹ́ dúró lọ́rùn tó sá lọ́hùn, ẹ̀gbọ́n rẹ̀ ni. Ẹ pé aláwàdà kẹ́ríkẹ́rí làwọn méjèèjì, kò sí yàtọ̀. Ọpọlọ tí ń bẹ lórí ọmọ kékeré yẹn ní ń bẹ lórí bàbá òun. Lẹ́yìn bá àwọn ọ̀ràn yẹn ṣe máa ń ronú. Kì í ṣe Yorùbá ni o, èèyàn gbọ́dọ̀ jẹ́ Yorùbá kó sọ ọ̀rọ̀ jáde lẹ́nu. Bí àwọn ọ̀ràn yẹn ṣe rí nù, ọpọlọ bíntín, ìwọ̀nba tí scale tẹ bá scale ọpọlọ wọn dédé ìwọ̀n tí ọpọlọ ẹdìyẹ wọ̀n lórí scale ní ìwọ̀n tí ń bẹ lórí bàbá náà, kò sí yàtọ̀ àtọmọ kékeré wọn, the same thinking ló wà lórí wọn. Sáwọn tí ó mọ̀ ju lórí èèyàn rèé. Torí ẹ̀ mo ti sọ pé ó léwu gan láti fo irú wọn so lórí. Ó léwu nígbà tí èèyàn fẹ́ dá odidi ayé padà sẹ́yìn ni kí ó náà bàbá tí ń sọ̀rọ̀ yìí kò jọ lórí. Nígbà tí èèyàn fẹ́ dá ayé padà sẹ́yìn ni. Torí ẹ̀ gbogbo àwọn nǹkan tá a máa gbọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tí èèyàn bá méjì rẹ̀ nù, èèyàn ò fẹ́ máa fèsì Mi sì fẹ́ kọwọ́ bọnú ẹ̀sìn. Ó nídìí tó jẹ́ mọ́ sá fún torí tí n bá sọ, mo mọ Ọlọ́run fún mi lẹ́bùn, tí n bá sọ̀rọ̀ níbi ẹ̀sìn tí dẹ̀ mẹ́rin wá lórí ẹ̀, àwọn tí ó kúrò nínú ẹ̀sìn pọ̀. A lot of people, mo ti sọ́rí, mo mọ ibi tó result sí, torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ ṣẹ́gi bò. Èmi nígbà pé ẹni tó bá ti rárí wọbẹ̀ tí ò jáde mọ́, bọ́lá ti kọ́ pé ìrìnàjò ayé tí ó rí nìyẹn. Torí ẹ̀ tí ẹ̀ máa ń rìnrìn nínú ayé, ẹ fọpọlọ sáàchì fún mi tó yẹ kẹ́ ti dúró. Kì í ṣe ń tán bá bá yín sọ lẹ́ẹ̀mọ́ tẹ̀lé. Kò sẹ́ni tí ó mọ̀ polówó ọjà tí ò ní sọ pé ọjà ń tà, ọjà ń dà, ń lọ rẹ̀ sìn. So ẹ̀yin ènìyàn mi, mo kàn fẹ́ fi èyí lèyí, mo kàn fi ṣe ọ̀rọ̀ ìṣítí ni. Ẹ̀sìn ṣe nǹkan téèyàn máa ń pọ́n bàbàrà o, because ìwé tí wọ́n fi ń bá yín sọ̀rọ̀, àwọn ìwé tó ti kú ni. Àwọn ìwé yẹn ti kú, dead book. Ìwé tó ti ṣe 2000 years, kò sí benefit kankan tó fẹ́ fún yín, kò sí nǹkan kankan tẹ́ fẹ́ jẹ́ ń bẹ̀. Story book ni. Àwọn tó kọ́ ńgbà yẹn, ẹ gbé làákàyè wọn sí làákàyè yẹn tẹ́ wà lóde òní. Kí ni làákàyè tí wọ́n gbé ńgbà yẹn? Nígbà tí wọ́n kọ́ àwọn ìwé yẹn, wọn ò wọṣọ, kò tí ì sí tẹ́lọ̀ tí ń ránṣọ. Torí máa nìyẹn máa sọ fún yín pé gbogbo tẹ̀ ń rí nínú fíìmù nípa àwọn ìwé wọ̀nyí, wọ́n wọṣọ ńbẹ̀, wọ́n wọṣọ o. Awọ ẹran ni wọ́n dàbora kọ àwọn ìwé yìí. Ó túmọ̀ sí pé nígbà yẹn kò tí ì sí làákàyè. Làákàyè ní mú yẹn develop lójoojúmọ́, ní máa mú yẹn sọ pé ok, ah, bàtà tí mo wọ̀ ńlá sí àní, ah, bàtà yìí worst gan o, ah, new invention eléyìí, jẹ́ kí wọ́n eléyìí ló dáa tó bá gbà mú. Eléyìí tẹ́ ẹ rò pé bá gbà mú yẹn, òun náà tó ní bá gbà mú mọ́ tó bá dọ̀la, torí ojoojúmọ́ láyé ń grow nú ọpọlọ. Ẹ wá wò ó, kéèyàn wá máa tẹ̀lé ọ̀rọ̀ ìwé tó ti lò 2000 years, 1500 years láyé. Ẹ fi compare bó ṣe rí nu analysis yẹn, ojú bá yẹn lọ. Kò ní ìdí alọ́jà tari, kò ní ìdí alọ́jà kó kíláàsì, kò ní ìdí àwọn káàkiri. That's just true definition. Ẹ má waste time ara yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn. I am telling you this. Ẹ má waste time yín. Tí n bá ṣe gbogbo àwọn ìfẹ́ gbá àwọn fídíò yẹn wá gbọ́, tí n bá ṣe àwọn fídíò tí mo pàdé wá, tí n bá kó jọ mọ́ra wọn pé kẹ́ wò ó, gbogbo yín pátá máìdí yóò ṣe kó nu ẹ̀sìn. Kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni wọ́n kàn fi control ayé ni. Ní section ìgbà yẹn ní ti ń rìn nígbà yẹn nú ayé nu, kì í ṣàkókò tá a wà yìí. Ní tó ń rìn nínú ayé lásìkò ìgbà yẹn nìyẹn, kì í ṣe pílọ̀ tá a wà yìí. 2000 ọdún, awọ ni wọ́n ń dàbora nígbà tá a sọ yìí, awọ ẹran. Àwọn tí ò bá lówó tó jẹ́ less privilege nígbà yẹn, ìhòòhò làwọn rìn. Àwọn gbajúmọ̀ ní ń ra awọ ẹran wọ̀, gbajúmọ̀ tó jẹ́ alágbára lẹ́ẹ̀bà awọ ẹran nídìí rẹ̀ tí ó sàn mọ́dì tán pé bàǹtẹ́. Àṣírí ìbẹ̀lẹ̀ ń gbọ̀n yẹn o. Àwọn tẹ́ ẹ bá bá kó tó di pé wọ́n invent aṣọ, 19th century ti kọjá káṣọ tó wà invented. Níbo wá náà ti wá rí aṣọ tí wọ́n wọ̀ nígbà yẹn? Èyí ni ìbéèrè tí wọ́n fẹ́ ká máa béèrè lọ́wọ́ ara yín. Ẹ̀dùn ẹ̀yìn mi, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ mú bíntín, ẹ má pè ní bàbàrà, kẹ́ má bàa máa ba nǹkan jẹ́ lójoojúmọ́. Tí màá sọ fún yín lórí àwọn nǹkan wọ̀nyí kò ní jù bẹ́ẹ̀ lọ. Tí n bá tó padà wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, bí ṣe máa já yín díẹ̀ díẹ̀ nìyẹn. Mi ì ní sọ ọ́ di báwọn yẹn ṣe ń sọ tán lọ condemn kankan. Mo kàn fẹ́ kẹ́ fi level reasoning àwọn tó kọ̀wé, ẹ máa fi wé tòní bá ṣe wà yẹn. Àwọn tó ṣẹṣẹ́ gbà yín gbà ní Anabi Suleiman ìwà ń gbọ̀wọ́ ewúrẹ́, ń gbọ̀wọ́ ẹranko, bàbá rọ. Ọmọ ọdún 5 òde òní tí ń lọ sí private school, ó ní brain ju àwọn tẹ́ sọ yìí lọ. Wọ́n ní brain jù wọ́n lọ. Àwọn tó ń kọ́ ní calculus ní kíláàsì, ẹ fẹ́ wọ́n fi compare àwọn ànábì tẹ́ sọ yìí, ẹ̀ ń tanra yín. Májì yẹn jìnnà gan. Àwọn tó mọ bá ṣe lè generate iná, tó mọ bá ṣe lè rí ọmọ ibi tó rùn ó wọlé sí, tó mọ oríṣiríṣi nǹkan, ẹ fi ń compare àwọn ará àgbà yẹn. Àwọn àní sọ jù báyìí lọ. A kàn fẹ́ kí gbogbo yín kẹ́ tètè mọ̀ ni, kó má bàa sọ yín nù. Bóun lè yóò ṣe máa fẹ̀mí dá ẹ̀mí ara rẹ̀ lógbòdò Nítorí pé ó fẹ́ rí ìjọba ọ̀run wọ̀. Ìjọba wo ló wà lọ́run? Ta ni governor wọn? Ta ni councillor ọbẹ̀? Ẹ máa tara yín. A ní rí jù báyìí lọ lórí ìkànnì ilé ní títà fún mákọ̀tún ètò mi wá. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.